Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to
Wo àwọn tó ti pa tí Nàìjíríà ti ọkọ̀ sí. Mo wo fọ́nrán yẹn nígbà tí Délé Fárótìmí sọ pé because you spoke, because you spoke, you did it doesn't allow Nigeria to occur to me. Ó bú sẹ́kún, ẹkún yẹn máa lẹ́yìn o. Tẹ́ bá fojú ẹ̀mí wò ó, ẹ rí i pé òun kọ́ ló ń sunkún. Spirit àwọn aláìṣẹ̀ tí ẹ ti fìyà jẹ ní Nàìjíríà, òun ló sunkún jáde. Kò tí ì yé yín ni. Nígbà tó bá ṣẹlẹ̀, ẹni tí ò bá yín jẹnu ẹ̀ á bá yín sọ sí.
Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ẹ òtítọ́ ní ká má sọ̀rọ̀. Gbogbo ohun tí Fárótìmí sọ tó kọ sínú ìwé ẹ̀ fún dédé 11 years, ẹ rí bọ́n ṣe fi few days tó fi act ẹ̀, tó fi act scene ẹ̀. Gbogbo ohun tó kọ for 11 years of his findings lórí àwọn nǹkan tó rí fi ṣẹ̀ rí pé ó ṣẹlẹ̀ sí òun fúnra ẹ̀ nínú system, because he was an insider.
Kò exclude ara ẹ̀.
He was an insider. Òun ló jẹ́ kó rí àṣírí insider nǹkan tó ń ṣe ní Nàìjíríà nínú ètí ṣe kí ni èrè àjò ìgbófinró wa.
Celestial Half Hour.
Ilé bàbá ẹ̀, o fẹ́ lọ gbé sàríà wá sílẹ̀ Yorùbá, wàá jẹ yẹn ẹ̀tàn níṣu, á jẹ tán níṣu. Mọ́ màá tẹ́ ọmọ Yorùbá máa ṣara rírọ̀, wọn ò mà ní jẹ́ gbàrú ẹ fọmọ tá a kan kó ṣe kí ni kó wá gbé, kó gbé ẹ̀kọ́ àjèjì kó gbé wá ká wọn mọ́lé. A nígbà fún wọn, Ọlọ́run ò tiẹ̀ nígbà, torí pé kí ni nígbà tí mo listen sí gbogbo kìíní yẹn, wo olóòtú má yẹn kàn fẹ́ tọ́gun mọ́ ìdí yín ni.
Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Oh, Ọlọ́run o, my neck o, ẹ nípa mi ní Nàìjíríà, you won't kill me in Nigeria. Very Dark Man dey play. I am Prophet Akingbulugbe Ayodeji in Celestial Church of Christ. If na play, make una tètè do what? Comot am from fọ́nrán. Do you know how many people's money that are involved? They hack your what? Your account. You do not need to.
Celestial Half Hour. Celestial Half Hour TV.
Oh, Ọlọ́run o, my neck o, ẹ nípa mi ní Nàìjíríà, you won't kill me in Nigeria. Very Dark Man dey play. I am Prophet Akingbulugbe Ayodeji in Celestial Church of Christ. If na play, make una tètè do what? Comot am from fọ́nrán. Do you know how many people's money that are involved? They hack your what? Your account. You do not need to.
Celestial Half Hour TV, na we be the best information carrier.
Sí oríṣiríṣi nǹkan ló gbówó lórí tí nǹkan wọ́n, ìlú ò fararọ.
Kí lẹ expect? Kí ló ń tẹ expect?
Wípé àti ìrí nǹkan kan.
Mo máa ń sọ kinní kan wípé orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́. Ńgbà tí gbogbo ẹ̀dẹ̀ ti kàn conceive ẹ̀, tẹ́tí gbà pé ká bẹ́ orí kúrò òun lóògùn orí fífọ́, nísìn ẹ máa faradà, wọ́n ti ní kẹ́ farabalẹ̀.
Celestial Half Hour.
Ẹ tún kú dédé àsìkò yìí, gbogbo ibi tẹ́ ẹ bá ti ní àǹfààní láti máa gbọ́ wa. Ẹ̀yin èèyàn, ẹ tún ní èwo ni agbédè ó ti ẹ tẹ́ bá ti rí bàbá, ẹ rí i pé bàbá gbé kinní kọ́rùn báyìí, kò yẹ ká disturb wọn. Àmọ́ bàbá ẹ ọdún ní ẹ kì í ṣe àìmọ̀ fún olóko, gbogbo àwọn èèyàn ti mọ̀ yín bí ẹni mo wó lórí ẹ̀rọ ayélujára. Àmọ́ kí ni tí a bá wá lónìí? Ìbéèrè tí èmi á béèrè ó máa rí bákan.
Celestial Half Hour.
Bá mi kí àwọn aráalé, kẹ́ẹ̀dẹ̀ bá mi dárúkọ yín fún wọn.
Ẹ ṣe, olóòtú. Orúkọ mi ni Wòlíì Akíngbòlógbé nínú ìjọ Celestial. Mo kí gbogbo ẹ̀yin aráalé pátápátá pé Ẹ kú ọjọ́ mẹ́ta kan náà, ẹ kú pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún, ẹ kú àlàjá ọdún. Jésù Kristi, ọdún yóò yàgò fún wa.
Àmín, àmín, bàbá. Ẹ mo fẹ́ ká sáré bọ́ ọbẹ̀ torí ọ̀rọ̀ afẹ́ pọ̀ díẹ̀. Bàbá, lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti arábìnrin Naomi Sílẹ̀kùnọlá, ìyún ayaba Ọ̀ọ̀ni tàná, eléyìí tó ń ṣẹlẹ̀ lórí ayélujára tó ń mi gbogbo ẹ̀ jìjìjì. Àwọn arákùnrin méjì yìí, arákùnrin àti arábìnrin, wọ́n sì wà ní ọgbà ẹ̀wọ̀n gẹ́gẹ́ bí n tí ilé ẹjọ́ sọ di ọjọ́ 13 oṣù kínní ọdún tó ń bọ̀ tá a fẹ́ mú. Àmọ́ fọ́nrán kan ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára níbi tá a ti rí wòlíì kan eléyìí tó sọ wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àwọn èèyàn yìí, pàápàá àwọn ọmọ tó kú nínú ìjàmbá stampede eléyìí tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, wípé arábìnrin Naomi Sílẹ̀kùnọlá ó fi àwọn ọmọ yìí dájọ́ ni. Ìránṣẹ́ Ọlọ́run lẹ́ni tó sọ, ìránṣẹ́ Ọlọ́run lẹ́yìn náà. Bàbá, mo fẹ́ béèrè wípé kí ni ìwòye tiyín lórí n tó ṣẹlẹ̀ yìí, àbí ẹ̀yin náà ní n tó jọmọ́ wípé arábìnrin yìí ó fi àwọn ọmọ náà dájọ́?
Ó ṣe, olóòtú. A sọ̀rọ̀ ẹ̀yẹn rọ̀ ló pa ilé ìpè ìṣáájú tó ní igbá wúwo ju àwo lọ, kò sọ pé igbá tútù. Bí èmi bá máa wò ó ní ìwòye ti ara, màá wò ó wípé àìṣe ètò tó bójúmu tó ló fa gbogbo àwọn wàhálà tó dá sílẹ̀ wọ̀nyẹn. Ṣùgbọ́n nípa ti ẹ̀mí, kò ń ṣe ohun tí mo lè dá nìkan ṣe kí ni gbé kalẹ̀ fúnra mi, bí kì í ṣe ohun tí ẹ̀mí bá gbé kalẹ̀ fún mi. Then pé àwọn wòlíì kan sọ wípé báyìí, Ọlọ́run lè fi hàn wọ́n in different ways. Ọlọ́run sọ fún Isaiah ní lọ sílé, lọ sí compound ẹ̀, kó lọ bá Ezekiah, kó sọ wípé kó ṣe kí ni, kó palẹ̀ lé rẹ̀ mọ́, pé yóò kú. Kí ó tó jáde, kí wòlíì Isaiah tó jáde kó ní compound, Ezekiel ti bá Ọlọ́run sọ̀rọ̀: Olúwa, ṣé ikú ló tọ́ sí mi? Wo ìṣe mi, wo iṣẹ́ mi, wo ọ̀nà mi, wo ìlàkàkà mi níwájú rẹ̀. Ọlọ́run sọ fún Isaiah pé sọ̀kalẹ̀, jáde padà, lọ sọ fún máyì tí jáde o kúrò ní compound yẹn o, lọ sọ fún pé àfi ọdún 15 kọdún fún un. Now, ṣe rí ibi tí prophecy ti dùn, òun ni pé ká ti sọ Olúwa wí báyìí, kí ẹni tó lọ̀rọ̀ kó ní kó gbọ́, kó sì súnmọ́ Ọlọ́run nínú àdúrà, kí Ọlọ́run yí padà. Kò indicate wípé wòlíì yẹn ò rí nǹkan kan tó bá sọ tó ṣẹ bẹ́ẹ̀. Wòlíì pàápàá jọra ẹ̀ lójú, á dàbí ẹni pé òun lọ́lọ́run. Ṣùgbọ́n tó bá sọ nígbà mìíràn, tẹ́ni tá a sọ ìran fún tó bá mú àdúrà lókùnkúndùn, tọ́lọ́run bá yí ìgbà náà padà, Ọlọ́run ni yóò máa jẹ́, Ọlọ́run ni yóò máa jẹ́. Akọrin nìyí, mo mọ̀ pé ẹ mọ̀ ìtókù kan tán. Now, nínú ètò ìṣe ìrìnàjò yìí, wòlíì lè sọ pé báyìí, ohun tí ọ̀run fi hàn mí nígbà tí mo fẹ̀mí bèrè lórí ọ̀rọ̀ wọn ni wípé dẹ́ẹ̀dẹ́ẹ́ mìràwọ̀ bí iná bá ń jóni nípa nípa ní èyàn máa ṣe kí ni, a máa jó ní mẹ̀lọ́mẹ̀lọ́. Naomi ò jó ní mẹ̀lọ́mẹ̀lọ́, ó kó ara ẹ̀ síta bí ọmọ ọjọ́ 8. Ohun tí mo gbọ́ ni wípé ó ṣe kọjá àyè ẹ̀, ó ṣe kọjá bí òun Ọlọ́run ṣe ṣe kí ni, bóun ṣe ran, bóun ṣe dá mọ́. Ẹni tí arákùnrin Hamzat, ìlú mọ̀ọ́ká ni, ọ̀rẹ́ gbogbo, in fact ọ̀rẹ́ mi ni, kò tí ì rí mi rí o, ṣùgbọ́n bí mo ṣe fẹ́ràn ẹ̀ tó ní àwọn iṣẹ́ tó ń ṣe, àwọn iṣẹ́ takuntakun tó ń ṣe, mo gbọ́ wípé òun náà pàápàá ó ṣetán láti ṣe kíni, láti pín ìrẹsì fáwọn ènìyàn. Nínú ọkàn kan ló fi gbé kalẹ̀, nínú ọkàn ti ara ẹ̀. Ṣùgbọ́n nígbà táwọn tó bá mọ̀ ọ̀rọ̀ interpret pẹ̀lú what is going on in the nation àti bí gbogbo àwọn ènìyàn ṣe ń fipá wá gbára, tó fi fipá wá owó, tó fi fipá wá ipò, tó fi fipá wá kíni, gbajúmọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà as a whole nísìnyí, it will amount to another thing. So gbogbo
Celestial half hour.
gbogbo nǹkan tá à ń sọ wọn yìí, ó indicate wípé wọ́n ò fi èrò tó péye sí, òun ló fà á táwọn kan yẹn fi wáyé. Then àwọn the negative aspect of it, òun ni wípé ìkọjá ààyè, wọ́n tara wọn fún ayé, ibẹ̀ láyé ṣe rápálá wọ inú ìrìn àjò wọn.
So tó bá máa fi hàn wòlíì mìíràn, wòlíì mìíràn máa ṣe kí ni? Á fi hàn wípé nǹkan tó ṣe lọ́wọ́ nú. Wọn sì ní mọ̀ wípé ayé ló ṣe kí ni, ayé ló kójú sí, ayé ló kójú sí fún wọn tí wọ́n fi ṣe kí ni, tí wọ́n fi jórúkọ tí kì í ṣe tiwọn, olóòtú.
Ayé ló bá wọn lọ́wọ́ sí inú re eléyìí tí àwọn fúnra wọn ní tó fi wá di iṣu àtayànyàn bó ṣe rí i. Bàbá, ẹ ṣe jẹ́ ká wò pé àwọn èèyàn yìí, olórí Ìṣílẹ̀kùnọlá àti Alhaji Oríyọmí Hamzat, èrò rẹ̀ náà ní. Àmọ́ kí ni ká ti sọ tàwọn òbí ọmọ eléyìí tí wọ́n ní òkè aago 10 ní ètò yà bẹ̀rẹ̀, tí wọ́n ti ń débẹ̀ láago 3:30 ọ̀dájí, aago 4? Kí ni ká ti sọ, kí lẹ lè sọ nípa tiwọn?
Ẹ ṣe. Ọ̀kánjúwà àti olè òun jìbìtì òun ló ń bá ọ̀pọ̀lọpọ̀ ja ìjàkadì, and they have given to it, though it's as a result of what they are produced of by the government of their nation. Bí mo ṣe kàwé, tí mo gbọ̀nà ibi iṣẹ́ mi lọ, tí mo mọ̀ nǹkan tí mo máa rí ìnèdè nínú iṣẹ́ tí mo kàwé nípa ẹ̀ tàbí tí mo fọwọ́ kọ́, kò síbẹ̀ sí lè pè mí. Ordinary person tó ní ọgbọ́n lórí, tó sì ní ìmọ̀, will not allow his or her children to go for such common thing. Common thing, when I say common thing, ìfà ìfà ló ń fani lápò yà. You will not know. Wọ́n ṣe é bí ìgbà tá a sọ wípé àwọn gangan ni ìyà kọ́kọ́ máa jẹ lórílẹ̀‐èdè ayé. Ìyẹn ló fà á wọ́n láwọn kan lọ rent ọmọ bíi 19. Báwo ló ṣe fẹ́ mójútó ọmọ 10 nínú ètí ṣe kí ni irú gádì bẹ́ẹ̀ yẹn tí stampede ò ní sí kábàṣọ 19? Ó lè àti ọ̀kánjúwà tí ìjọba Nàìjíríà ṣe kí ni tó lé ọ̀wọ́n sí. The government of Nigeria has impoverished everybody that they cannot think straight anymore. They can't think. Even ìwọ tó jókòó pàápàá, kò tó béèrè, kò tó gbé question yìí kalẹ̀ kàmí lọ láyà láàárọ̀ yìí, o ò lè ronú straight mọ́ because Nigeria has occurred to you somewhere, somehow. So it would have been a very beautiful thing when you come to me, you ask me that what is the way forward. Màá wá mọ bí mo ṣe fẹ́ answer àti ibi tí mo ṣe fẹ́ ṣe, ibi tí màá ju ọ̀rọ̀ mi lọ, àwọn tó máa bá tó máa ṣàtúnṣe ẹ̀, because we are for àtúnṣe. We are not to mock anybody. Tó bá dé happen pé a mock ẹ, is as a result of what wọn ta ká mọ́ ẹ lọ́wọ́ ni ní ti ṣe ìrajì náà. So àwọn òbí yẹn, Nàìjíríà ti ọ̀kọ́ sí wọn, wọ́n ti wà impoverished, and so they don't think that there is any other one way forward anymore jù pé kó lọ ṣe kí ni, kó lọ jìfà àkótókó yín lọ́dọ̀ rẹ̀. Àwọn òbí yẹn ni mo sọ, kí sọ àwọn ọmọ o. Ó dùn mí púpọ̀ fáwọn ọmọ, torí kò sẹ́ni tó máa bímọ ẹ̀ tó máa tọ́jú ọmọ tó ga tó báyìí ẹ̀ tá a lè rán lọ gbà nǹkan, tá a sọ pé wọ́n tẹ̀ pa, wọ́n foru mu pa, wọ́n stampede ẹ̀. Ohun tó bani lọ́kàn jẹ́ ni. Ó dùn mí púpọ̀. Kọ́lọ́run kó jọ̀wọ́, kó fọ̀run kẹ́ àwọn ọmọ náà, ẹ àwọn òbí náà tó subject ara wọn to such ridiculous situation. Kọ́lọ́run kó jọ̀wọ́, kó túbọ̀ fòye yé wọn, kó sì rẹ̀ wọ́n lẹ́kún, olóòtú.
Bàbá, ẹ tí a ti bí wò ó, à ń gbọ́ awuyewuye kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa n tó lè ṣokùnfà gómìnà Ṣèyí Mákindé tó fi yarí jálẹ̀ wípé àyàfi kí òun bá àwọn èèyàn wọ ká tiẹ̀ sọ pé òfin ni wọ́n ń tẹ̀lé. Àmọ́ tẹ́ ẹ bá wo Oríyọmí Hamzat nígbà ìṣètò polongo ìbò nílùú Ọ̀yọ́, arákùnrin yìí ó ṣe alátìlẹyìn gómìnà, ó ṣe dáadáa. Àmọ́ báyìí àwọn èèyàn wá sọ wípé ṣó lè jẹ́ nítorí àwọn kan tó kóra wọn jọ ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn kí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ wípé àwọn fẹ́ kí Alhaji Oríyọmí Hamzat kó jáde fún gómìnà ní ọdún 2027, ní gómìnà Ṣèyí Mákindé wá fi wò ó pé ah, ó ti dọ̀rọ̀ politics báyìí, wípé wọn ò fẹ́ kó débẹ̀ tán, fẹ́ bà lórúkọ jẹ́. Bàbá, kí ni èròǹgbà yín àti pé kí ni ìwòye yín nípa eléyìí?
Ẹ ṣé, olóòtú. As you have known me not to be a politician, but I would always fi ojú ṣùnùkù Wo gbogbo nǹkan nínú ara àti nínú ẹ̀mí. Bẹ́ẹ̀ bá wo alàgbà Alhaji Hamzat Oríyọmí, ọ̀rẹ́ ló jẹ́ sí gómìnà Ṣèyí Mákindé, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ tí gbogbo wa sì mọ̀. Mi ò lérò wípé Ṣèyí Mákindé lè ṣe elénìní ẹ. Mi ì lérò pé ó lè kára ọ̀rọ̀ ẹ̀ sínú awọ àjàbàkú. Mo wò wípé kíní ìṣẹ̀lẹ̀ lé àkàtà Ṣèyí Mákindé, tí ò bá dẹ̀ dìde gírí kó ṣe bó ṣe yẹ kó ṣe, kó tẹ̀lé òfin, mo lérò wípé ayé arí sọ sí. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ Ṣèyí Mákindé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó máa ṣe àwọn nǹkan míì, ó máa dàbí ìgbà tí a sọ pé kò fi iye sí, torí ọjọ́ tí tó ti sọ nǹkan kan lójú mi tí mo gbọ́ lórí ìrìn àjò ẹ̀, lórí àwọn ìgbà tí àwọn tó wá wa kùsà gold or whatever tán kó àwọn àdó olóró sínú ilé kan, tí the number one chief security of a state tó lóun ò mọ̀ wípé they are existing illegal miners, pé they are in existence in his state. Ó bùkù lọ́jọ́ yẹn. Wọ́n dẹ̀ sọ̀rọ̀, mọ́ sọ̀rọ̀ gbá lójú, mo sọ̀rọ̀ gbá lójú, mi ò fi sábẹ́ àwọn sọmọdé ní kó bá mi sọ fún pé mo lórí ẹ̀ ò pé, because almost 16 people were, 16 lives were maimed. Àwọn ọmọ tí ẹ̀ ò dẹ̀ sí níbẹ̀, tọ́yẹ́ pé àwọn ọmọ tí ẹ wà ní street rẹ̀ á mọ̀ ipò yẹ kó ń ṣe kíni káràmásìkí àwọn kan wọ̀nyí. So káwọn ọmọ Nàìjíríà má bàa tó rí tiẹ̀ dì mú òun ló ṣe have to he has to play to the gallery. Bóyá ṣe yẹn, ẹ̀wọ̀n kì í ṣe ibi tó máa pa alàgbà yẹn, ṣe understand? Àná láti take effect lórí ọ̀rọ̀ òfin. Ohun tó bá ti bá òfin dé, aláti ṣe gẹ́gẹ́ bí ìṣe òfin. Ìyẹn lọ bẹ́ẹ̀. Mo gbọ́ ńgbà tó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ sàríà lẹ́nu ọjọ́ 3 pé ohun tó ń ṣe kíni, tó ń pay allegiance fún, tó ń dẹ̀ láti tó ń sworn into ní pé kí Nàìjíríà wà ní nǹkan, then kó ń uphold Nàìjíríà at and all that is patrimonial to it or to her along the line. So mo rí wípé ó sọ̀rọ̀ dáradára níbẹ̀. Now, a lè kò sí bá a ṣe fẹ́ sọ, bá a ṣe fẹ́ perí ajá tá a ní perí ìkòkò tí a fi ṣe é. Matter rises, matter dies, but action remain. Kí ló ṣe sí ńgbà tó ṣẹlẹ̀, nígbà tí tamado báyìí ni, nígbà tí lágbájá báyìí ni, nígbà tó wà lákàtà èyí, báwo ló ṣe ṣe sí òun? Kí ló ṣe sí? So kí wọ́n máa rí bí ọ̀tá fún Hamzat Oríyọmí, ṣe understand? Nínú ìtìràjò náà, kọ́ má dẹ̀ rí bẹ́ẹ̀ ni pé àwọn ènìyàn kóra wọn jọ wípé wọ́n fẹ́ gbé Hamzat lé lórí. Ẹ má wò bẹ́ẹ̀. He has to do what he's doing right now because àkàtà ẹ̀ ló ti ṣẹlẹ̀. Bí o ṣe rí nìyẹn ní èrò ọkàn tèmi o, bí a ṣe sọ, olóòtú.
Ó dáa. Mo fẹ́ wá béèrè ìbéèrè yìí wípé kí ni lóòótọ́ ni wípé Ọ̀ọ̀ni ti sọ̀rọ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ gbàrà. Ọ̀ọ̀ni ti sọ̀rọ̀, ó ti kí olórí Naomi, ó ti kí i pé èèyàn gidi ni, ó sì ti sọ ń pa ẹ̀. Àmọ́ kí lẹ tún rò wípé, ṣé ẹ lérò pé ó tún sì kù tó yẹ kí Ọ̀ọ̀ni ṣe lórí ọ̀rọ̀ yìí láti rí wípé àwọn arábìnrin yìí kò yẹ kí wọ́n ṣe ọdún nínú kolo ọlọ́pàá àti ọgbà ẹ̀wọ̀n tí wọ́n wà yìí?
Ẹ ṣe tí Ọọ̀ni of Ifẹ̀ ò bá sọ ohun tó sọ, gbogbo ọ̀rọ̀ tó sọ náà, ó sì fi ṣègbè ní bó tiẹ̀ jẹ́ wípé arábìnrin ti ṣẹ́ tó pọ̀ látẹ̀yìnwá bọ́ síbẹ̀ náà, a ní wò bẹ́ẹ̀. Gbogbo agbára tó bá mọ̀ tán lè sà, àwọn náà lọ́lọ́run gbé Nàìjíríà lé lọ́wọ́. Àwọn ló máa pàṣẹ wá, àwọn ló máa sọ báyìí, àwọn ló máa wọ́n tẹ̀ rí fọ́nrán kan lẹ́nu àárọ̀ yìí tí ìránṣẹ́bìnrin kan, I think it's Òjíṣẹ́ TV, tó ń dúpẹ́ lọ́wọ́ President Tinubu pé ó fi iṣẹ́ ọmọ ènìyàn ṣe. Òun dúpẹ́ nínú bó ṣe dá sí ọ̀rọ̀ Hamzat Oríyọmí Alhaji àti Naomi fúnra ẹ̀, ayaba nígbà kan rí, tó ń dúpẹ́ púpọ̀ púpọ̀. Mo lérò pé bóyá there is a development therein láti dá wọn sílẹ̀ kúrò nínú ẹ̀wọ̀n kí a tó ṣe pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún tán. Síbẹ̀ náà, màá tún pàrọwà sí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, gbogbo ipa tó bá lè sà.
Láti rí wípé ìránṣẹ́bìnrin àti ọ̀rẹ́ wa Hamzat Oríyọmí kúrò nínú ìhámọ́, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n sa gbogbo ipá wọn nínú ètí ṣe ìrìn àjò yìí. Ní orúkọ Jésù, Ọlọ́run á fún yín ṣe o.
Ó dáa, ẹ jẹ́ á tún bọ́ sí ibi àwọn ìbéèrè míì. Olóyè Délé Fárótìmí, a rí i wípé lẹ́nujọ́ mẹ́ta yìí, arákùnrin yìí wá sórí ayélujára, ó ń dúpẹ́, kódà ó bú sẹ́kún tó bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wípé wọ́n ṣe fún kíké gbàjarè tí wọ́n ké gbàjarè, wípé eléyìí ló yọrí sí eléyìí táwọn Nàìjíríà tí wọn ò lè fi ṣe tó yẹ kán ṣe lórí òun pò ń dúpẹ́. Arákùnrin yìí wá sunkún gidigidi. Bàbá, ṣé ẹ lérò wípé ẹkún arákùnrin yìí ó lè yọrí sí nǹkan míì lẹ́yìn wá ọ̀la?
Ẹ ṣé, olóòtú. Ó dùn mí fún Nàìjíríà púpọ̀, ó dùn mí fún orílẹ̀-èdè tá a wà yìí. Bó tilẹ̀ jẹ́ pé èmi ò kí ń ṣọmọ Nàìjíríà, irú ẹ̀yin báyìí, olóòtú, ẹ ọlọ́wọ́ bọ́tìn, gbogbo ẹ̀yin ni ẹ̀yin lọ́mọ Nàìjíríà. Èmi ò ń ṣọmọ Nàìjíríà, ọmọ Yorùbá ni mí. Bó nǹkan tó wá ń dùn mí ni wípé báwo ni Nàìjíríà ṣe ń hùwà èyí tó máa fi jẹ́ kí olóore yín kó máa sunkún sí yín lọ́rùn, débi pé máa fa ẹ̀gún sí yín lọ́rùn? Ẹ wo tarólẹ̀ arólẹ̀ nígbà wọn ni fáwọn ọmọ Yorùbá àti rọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ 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 tó ti ṣẹlẹ̀, tó dé jẹ́ wípé ẹkún. Mo jíṣẹ́ kan fún àwọn ìlú kan ní sàdìbí tí mò ń gbé. Olúwa sọ pé ìlú yẹn yóò túká ní ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ti túká ìkíní. Nígbà tí màá jẹ́ iṣẹ́ yẹn tí ọba wọn ní kó lọ pè mí wá, ha, ó ní, "Wòlíì, ìlú yìí ti túká lẹ́ẹ̀kíní, ó ti túká lẹ́ẹ̀kejì, ṣé yóò tún túká lẹ́ẹ̀kẹta yìí ni? Kí la máa ṣe sí?" Ohun tọ́lọ́run sì sọ fún mi, mo sọ fún ọ lọ́jọ́ yẹn. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé bí Ọlọ́run ṣe ní wípé yóò rí bẹ́ẹ̀ náà ló rí. Now, Délé Fárótìmí, ó tú àṣírí gbogbo nǹkan tó wà ní abẹ́lẹ̀, ohun tí ò jẹ́ kí Nàìjíríà lè ṣe rere, ohun tí ò jẹ́ kí Nàìjíríà lè ní ìlọsíwájú. Bí Jésù Kristi olùgbàlà dé látọ̀run wípé òun fẹ́ ṣe ìjọba Nàìjíríà, Nàìjíríà corrupt, bàbá á mú kí bàbá kọsẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àfitẹ́yìn pàápàá bá fẹ́ jẹ́ alábòsí lẹ́fẹ́ ní Nàìjíríà ò ṣe kí ni ẹ mọ nǹkan tó lọ ní Nàìjíríà. Gbogbo nǹkan tó ń lọ ní Nàìjíríà tó fà á tí àtọmọtá àti ìbí pàápàá tó ti jírí ìyà tó fi ń pè ní Nàìjíríà lákòókò yìí, gbogbo ẹ̀ lẹ́mọ̀. You know what is happening in the what? In the system. Kò sí true justices anymore. Wo àwọn tó ti pa tí Nàìjíríà ti ọkọ̀ sí. Mo wo fọ́nrán yẹn nígbà tí Délé Fárótìmí sọ pé because you spoke, because you spoke, you did, it doesn't allow Nigeria to occur to me. Ó bú sẹ́kún, ẹkún yẹn máa lẹ́yìn o. Tẹ́ bá fojú ẹ̀mí wò ó, ẹ rí i pé òun kọ́ ló ń sunkún. Spirit àwọn aláìṣẹ̀ tí ẹ ti fìyà jẹ ní Nàìjíríà, òun ló sunkún jáde. Kò tí ì yé yín ni. Nígbà tó bá ṣẹlẹ̀, ẹni tí ò bá yín jẹnu ẹ̀ á bá yín sọ sí. Ẹ nípa mi Nàìjíríà, you won't kill me in Nigeria. Very Dark Man dey play. I am Prophet Akinpulugbe Ayodeji in Celestial Church of Christ. If na play, make una tètè do what? Comot am from fọ́nrán. Do you know how many people's money that are involved? They hack your what? Your account. You do not need to come to the what? To the social media to say this. Go and do your finding ASAP. Very Dark Man. Kí everybody tó ṣe kiri kó tó turn ẹ̀ sí very blue man. I study physics, electronics. I know what it means to hack people's account and how to bring them to book. You will surely, it starts from a point. And with the present technology in the system, In the globe, there is no way they will hack your account and you will say you are recovering some of the money gradually. It is not done. Kukuma come and tell us say it's a prank. So that all the people that have confidence in you, they will not lose confidence in you. Very Dark Man. I am telling you, there is no way they can hack your account and it will not be traceable. We are in a very small community. The globe is a very small community. That when you put what? When you put machineries in place, there is no hidden place under the heaven. The money is much, oh. The money is much. I don't want to talk too much, oh. You better call me, make we talk. Call me, make we talk, oh. People whose money are involved, they won't take it easy, oh, because you have a reputation which they are helping you to build. Don't allow any negative insinuations to do what? To destroy it. Me as a person, I like you. And I make me dey talk the thing wey I dey talk so. Otherwise, I go keep quiet. I go dey look. Me wey be say my neck, I slept on my neck for night. The thing dey pain me. Na make me carry this dey put for my neck. Na I come dey hear say you talk, you say they hack your account. People's money has been hacked. But mba, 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 mba. Achọrọ m ekpere gị ekpere. I go pray for you. You go recover them. I no get anything to talk more than this or to advise you. Make your good name no spoil o. God bless you. Very Dark Man. Bí ò bá jẹ́ oore ọ̀fẹ́ àdúrà, Yorùbá ìbá sì máa ṣe kíni, ìbá sì máa bá tiwọn yí lórí ohun tí Arólẹ̀ sọ nípa wọn ni. Nínú ègún tó gún jáde, nínú èyí tí ṣe omijé tó jáde lójú ẹ̀ nígbà yẹn lọ́hùn. So ẹ ká má fa ọ̀rọ̀ gùn, ẹ òtítọ́ ní ká má sọ òun. Gbogbo ohun tí Fárótìmí sọ tó kọ sínú ìwé ẹ̀ fún dédé 11 years, ẹ rí bọ́n ṣe fi few days tó fi act ẹ̀, tó fi act scene ẹ̀. Gbogbo ohun tó kọ for 11 years of his findings lórí àwọn nǹkan tó rí fi ṣẹ̀rí pé ó ṣẹlẹ̀ sí òun fúnra ẹ̀ nínú system, because he was an insider. He was an insider. Òun ló jẹ́ kó rí àṣírí insider nǹkan tó ń ṣe ní Nàìjíríà nínú ètí ṣe kí ni ìrìn àjò ìgbófinró wa, nínú ìrìn àjò ìṣòfin wa àti ìrú òfin wa. Ó rí dáadáa, òun ló jẹ́ kó lè kójọ. It took him 11 years níbi tí ìbẹ̀rù ti wáyé, níbi tí kíni ìgboyà ti wáyé. Ó kó gbogbo ẹ̀ pọ̀ láàrin ọdún 11, ó gbé kalẹ̀, gbogbo wa sì gbọ́. Ohun tó wá múnú mi dùn tí mo sọ láti ìbẹ̀rẹ̀ wá ni pé, hey, kí bàbá Afẹ́ Babalọ́lá kó tẹ̀ jẹ́jẹ́, torí wípé gbogbo ohun tó ti kọjá sẹ́yìn ní ìrìn àjò ohun tó ṣẹlẹ̀ yìí tó máa fà wá sáyé. You can only be seeing the good part of people tó bá display ẹ̀. You will not see the bad part of them. But nígbà tí ìwádìí bá wá bad part of them jáde, àwọn pàápàá wá da aláìríwí nígbà tó bá tákòkò. Torí pé ọjọ́ tí ọ̀rọ̀ yìí ti jáde ní mo ti béèrè lọ́wọ́ Ọlọ́run, tọ́lọ́run ti sọ fún mi pé olódodo ni yóò ṣe kí ni, yóò jogún ayé. So tí wọn ò bá fẹ́ sọ sí, kó ń fi ẹ̀sọ̀ tọ́, kó ń fi ẹ̀sọ̀ tó, it will cause a small fry in the ointment of bàbá fúnra ẹ̀, ní bàbá Afẹ́ Babalọ́lá àti gbogbo àwọn tó ṣe kí ni tọ́rọ̀ kan. Nítorí náà, ẹ̀yin aládùúrà, máa fẹ́ kẹ́ gbàdúrà gidigidi. Omijé tó jábọ́ emotionally lójú Délé Fárótìmí Barrister, ah, it will go a long way lórílẹ̀‐èdè. It will go a long way, and that is why I am calling for every cleric to do their part by praying hard.
Kí Ọlọ́run jọ̀wọ́, gbogbo tó wà nílẹ̀ yìí kó mú kúrò. Amazon, the CEO of Amazon spoke. Ó sọ̀rọ̀ ìdójútì, ó sọ jáde, ó fi ránṣẹ́ sí bàbá Afẹ́ Babalọ́lá nínú àjọ náà. Ẹ mọ̀ sẹ́wọ̀n pé wá ìwé yẹn ní one of the best sellers of the year ní Amazon. Bó dẹ̀ ṣe ń lọ nìyẹn. Àbọ̀ tẹ̀sán pọ́n withdraw ẹ̀, wọ́n stop production ẹ̀, wọ́n stop sales ẹ̀. Ṣé àwọn tó ti tà, àwọn tó ti kà, ẹ mọ̀ yẹ àwọn tó ti kà. Ohun tó yẹ kí bàbá ṣe, kó rọra pé àbúrò ẹ̀ wọlé. Ṣe bá mọ state kan làwọn méjèèjì, olóòtú àtẹ̀yìn náà tẹ́jọ́ olóòtú, ṣe bọ́mọ state kan ni, kó pe àbúrò mi wá, ọmọ mi máa bọ̀, kẹ́ ẹ tòní tòbí nùbí. Ta ni ó mọ̀ pé Nàìjíríà corrupt? Ta la máa bú? Kì í ṣe àwọn tó ṣe Nàìjíríà dákòókò yìí, àwọn kan la máa bú ni. Àwọn la máa dẹrú ẹrú ọmọ tí àti ìbí tó sì wà nínú tàbí tó sì máa ṣẹ̀ṣẹ̀ lóyún ẹ̀, ó máa mọ̀ wípé Nàìjíríà corrupt nígbà tó bá dáyé. Torí òwe Yorùbá kan sọ pé kò sí bọ́mọdé ṣe lè pẹ́ lọ́run tó, nígbà tó bá dáyé tó ní bá ìyá tiẹ̀. Nígbà tó bá bá ìyá Nàìjíríà, ó máa béèrè pé kí ló fàyà yé. Mo rò pé ìyẹn náà ṣe tètè kó kí history kúrò ńlẹ̀, tí ò sí history mọ́ ní curricular system wa ní school. Jọ àtayébáyé nìtàn ti wà. Ẹ lọ sí ìwé Genesis chapter 1, chapter 2, chapter 3, ẹ rí àwọn ìtàn níbẹ̀ tó jẹ́ pé kò sí bẹ́ẹ̀ ṣe lè kó kúrò ńlẹ̀, ìtàn yóò sọ̀ra ẹ̀, ìtàn yóò sọ̀ra ẹ̀. Olóòtú, ikú tó pa Bọ́lá Ìgè tí ò sí justice fún, ikú tó pa Abíọ́lá tí ò sí justice fún, ikú tó pa bàbá wa Awólọ́wọ̀ tí ò sí justice fún, ikú tó pa Ken Saro-Wiwa tí ò sí justice fún, ikú tó pa Délé Gíwá tí ò sí justice fún. Tó bá ta kòkò, ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ sí sọ́ra ẹ̀ lọ díẹ̀díẹ̀. Òun la ṣe rí bó ṣe rí lọ́wọ́lọ́wọ́ yìí, olóòtú.
Ó dà bàbá, ẹ ìbéèrè bíi méjì ló kù lọ́wọ́ mi ń bí yìí. Ẹ ṣáà wò ó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ìlú Fẹ́mi Lóyè Tẹ̀lú One, ó sọ wípé òun fẹ́ ṣe agbátẹrù fún òfin Sharia law láti wọ ilẹ̀ Yorùbá. Bàbá, ṣé ẹ rí wípé gbogbo eléyìí láti ṣe alátìlẹyìn àwọn Fúlàní wọlé Yorùbá, àbí kí lẹ rí sílẹ̀ yìí?
Ẹ ṣe kò lè ṣeé ṣe. Àwọn tó jẹ́ ń di màdàrú nìyẹn. Kò dẹ̀ sí, wọ́n ti jẹ́ dòdò, wọ́n lè ṣòdodo mọ́. Ọlọ́run máa béèrè lọ́wọ́ wọn. Lẹ́nu ìjẹta sí àná, mo listen sí ohun tó ń pè ní Sharia law. Oh my God, ohun tó ń kà sí Sharia law wípé ọ̀dọ́mọkùnrin àgbàlagbà lè bá ọmọbìnrin ọdún 8 ṣe pọ̀, ó lè rape ẹ̀. Ẹ o, tọmọ yẹn bá ké gbàjarè, wọ́n á ní kó lọ ṣe kínni, kó lọ mú ẹlẹ́rìí ọkùnrin mẹ́rin tó sojú ẹ̀ pàtó, kó lọ mú wá. Where is it done? Where is it done? Ó dàbẹ́ pé òye sàríà yẹn, òye ọba tẹ́ ẹ sọ ń pa ẹ̀, ọba kọ́ lè pè yìí.
Ọba Olúwo of Ìwó ni à ń sọ ń pa rẹ̀ yìí.
Oh my God! Ó sọmọ ọ̀tá yẹn, ọmọ ọ̀tá ní àtọ̀run wọn lọ́lọ́run ti dá lọ́mọ ọ̀tá. Bẹ́ẹ̀ bá wo ìwà àti ìṣe ẹ̀, ẹ ti mọ̀ pé ọmọ ọ̀tá ní. It cannot water.
Ọmọ ọ̀tá lolúwo.
Ọmọ ọ̀tá ní. Ìwà àti ìṣe ẹ̀, ó fi hàn wípé ọmọ ọ̀tá ní. Kò ń ṣọmọ Yorùbá, ọmọ àjèjì ní.
Ọmọ àjèjì.
Torí pé bí ìbá ṣàjèjì, kò lè hùwà bí àjèjì. You understand? Ọmọ àlè ló máa ń fi ọwọ́ òsì tọ́ka lẹ́júwèé ilé bàbá ẹ̀. Ó fẹ́ lọ gbé sàríà wá sílẹ̀ Yorùbá, wàá jẹ yẹn ìtàn níṣu, á jẹ tán níṣu. Mọ́mọ́ àti ọmọ Yorùbá máa ṣara rírọ̀, wọn ò mà ní jẹ́ gbàrú ẹ fọmọ tá kan kó ṣe kí ni, kó wá gbé, kó gbé ẹ̀kọ́ àjèjì, kó gbé wá ká wọn mọ́lé. A nígbà fún wọn. Ọlọ́run ò tiẹ̀ nígbà, torí pé kí ni, nígbà tí mo lísì sí gbogbo kìíní yẹn, wo olóòtú, má yẹn kàn fẹ́ tọ́gun máìdí yín ni. Òun fúnra ẹ mọ̀ pé nǹkan tí ò lè ṣeé ṣe ni. Mo rí gbà tó ń wé láwàní, Fáwọn àjèjì gòdògbò tó kó wá, mímọ́ tó ti kó wá, bóyá China, bóyá Sudan, bóyá Saudi Arabia ló ti kó wọn wá lọ́jọ́ ìlọ́hùn, tó kó wọn wá sí ilẹ̀ Ìwó nínú ààfin ẹ̀, tó ń wé láwàní sí wọn lórí, tó ń ṣe kíni, tó ń gbé aṣọ Yorùbá, agbádá tó ń gbé wọ̀ wọ́n. Mo rò pé wọ́n ti fi wọ́n jóyè ni. Wọ́n ti jẹ́ ọ̀tún ọ̀túnba of Ìwó àti òsì Ìwó àti káwọn òyìnbó sọra.
Bí ọmọ Fúlàní tiẹ̀ níyàn.
Nítorí wípé tó bá jẹ́ni tó ronú jinlẹ̀ ni, ṣé báwọn Fúlàní ṣe kó bọn ti àwọn bàbá àtìyá wa nínú oko wa, tá a lè lọ sóko lọ ṣoko mọ́ǹsìn, tá a lè gbérúgbìn mọ́ǹsìn, tá a lè tọ́jú ohun èrè oko mọ́ǹsìn, ṣé òun la fẹ́ sọ nípa ẹ̀ ni tó wá ṣe kí ni? Ẹ wo, ẹ jẹ́ ká kà sí pé irọ́ ni, irọ́ ni.
Wípé kò lè ṣẹlẹ̀ Láéláé.
Kò lè ṣẹlẹ̀. Kò lè ṣẹlẹ̀.
Ẹ ó dà bàbá, ẹja máa fi lè ṣe lọ pọ̀pọ̀ ṣìnṣìn ọdún láwa yìí, ọdún Kérésì, oríṣiríṣi nǹkan ló gbówó lórí tí nǹkan wọ́n, ìlú ò fararọ.
Kí lẹ expect? Kí ló ń tẹ́ expect?
Wípé àti rí nǹkan kan.
Mo máa ń sọ kinní kan wípé orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́. Ńgbà tí gbogbo ẹ̀dẹ̀ ti conceive ẹ̀, tẹ́tí gbà pé ká bẹ́ orí kúrò òun lóògùn orí fífọ́, nísìn ẹ máa faradà. Wọ́n ti ní kẹ́ farabalẹ̀, ẹ lọ farabalẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ farabalẹ̀, tó bá dọdún tó ń bọ̀, ẹ ra pẹ́pẹ́yẹ, ẹ fi sọdún lówó tí ò ṣe kíni, tí ò nítumọ̀.
Nípa àwọn èèyàn ra pẹ́pẹ́yẹ fi ṣọdún.
Ẹ fi pẹ́pẹ́yẹ sọdún.
Ah, Ọlọ́run má jẹ́.
Ńgbà tẹ́ ẹ bá rádìyẹ rà mọ́, adìyẹ ti di ₦25,000.
Má ṣe.
Nígbà tí ìyàwó mi máa lọ rádìyẹ ₦25,000, ńgbà tó gbé kinní náà dé, mo wò ẹ́, ṣé ìyá ẹ ṣèṣì ó ṣèṣì jẹ kọjá ẹ̀ níbi tẹ́ ti rí ẹni turkey 200,000, 150, kò ṣeé kà. Èyí tẹ́ bá rí tó wá sí 80, 90, ó dàbẹ́ ni pé kò tí ì gbó òun lẹ rí nowadays. Nítorí kí ni? Ìjọba yín ló ṣe yín bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ Nàìjíríà. Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀gbọ́n mi kan ní Nàìjíríà ò bímọ ẹ́, but ó produce yín, mi ì sí lára yín o, I'm sorry to say.
Ọ̀run ya bọ̀ bàbá, kì í ṣọ̀rọ̀ ẹnìkan o.
Torí pé Ah, ẹ jẹ́ ká máa wò náà, ẹ jẹ́ ká máa wò náà.
Ó dáa, ẹ jẹ́ ká máa fi lè ṣe lọ. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa tí àtúngbà tá a gbà lálejò. Bàbá, ẹ ṣé, a dúpẹ́. Bàbá wa Wòlíì Akíngbìlúgbè Ayọ̀dèjì ti ìjọ Celestial ni wọ́n ti ń bá wa sọ̀rọ̀ láti àárọ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ilé ìtẹ́ ń bá ìkànnì yìí pàdé, ẹ tẹ subscribe button yín o. Ẹ má gbàgbé láti tan notification button yín tí ó mọ̀ ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti ju fọ́nrán wa sórí ìkànnì yìí. Ẹ ṣé púpọ̀ tẹ̀ ń tẹ́tí gbọ́ wa.
Thank you.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.